Lórí gbogbo palliative tó tọ́jú, mo fẹ́ lù tiẹ̀ jáde. Ọlọ́run, wàhálà rọ̀ mí lọ́rùn. Mo sábà máa ń wò pé kọ́lọ̀ fún mi wàhálà sí, kọ́lọ̀ fún mi wàhálà sí. Ọ̀dọ̀ rẹ ni mo ti fẹ́ pàdé wàhálà báyìí. I'm ready for your wàhálà.
Ọ̀ya kí wọ́n àtàwọn akọ́wọ́ rẹ̀.
Ah, èmi máa ń gé kan náà tó bá jẹ́ yẹn àtàpàkò ni wọ́n fi júwe ọ̀kan.
Tó dáa, èmi àti ẹ̀ àlejò ní nǹkan kan papọ̀.
Bákan gbani tún dáhùn. Tí bá wà ẹ̀ lásán, orí bíìgì ló máa ti bá ẹ̀.
Ọyẹ àtàpàkò rẹ wò. Ó yẹ wo kíkà wá lọ yẹ tẹ̀yìn méjèèjì wò kí n tèmi.
I think in this case, we need to just like that woman.
Àgbàyà ni ẹ, òun fóònù pé yóò fọ ọmọ fóònù báyìí ní èjì ẹ kó sì máa ṣe kó sì máa fọ fóònù kó máa ká ọmọ fóònù báyìí.
Bí bá sọ̀rọ̀ tán, ṣé mi ò ní pọ̀ sí fóònù?
Kó sí wá wò mí yìí o, unlimited subscriber ni mí o. Ọlọ́ngbọ́n mi tán tó ìtọ́ bá tí wà lọ́ọ̀gì tẹ́mi log out tán, lọ́ọ̀gì tẹ́mi log out, ìwọ kàn mọ́ subscribe, ìwọ kàn mọ́ repost ni tábà lè jọkọ̀ kìyàwó kó sì máa wò ní pẹ̀lú rẹ̀.
Àgbo ọmọge Ìbàdàn òun ló ń jẹ́ débẹ̀ dé.
Ṣé nǹkan tó sọ fún mi kí n ṣe yes?
Yes.
Wọ́n kàn mọ́ wálé once in a mile. Àwọn ọmọ títí wọ́n tiẹ̀ ti ta ní ọ̀lọ́ káyámátà, kí ni irú ẹ̀ fi káyámátà?
Mọ̀ náà pọ̀ mọ́ súwìtì.
Gidi. O lè sọ pé ọmọge Ìbàdàn fògùn gba kọ́sítọ́mà.
Ilé ẹ̀kọ́ dàbí mọ́ṣúárì ni ní láì fi máa dá mi sí.
Mẹ́sẹ̀ rẹ bá dáa ní bó ṣe wọlé làwọn èrò ti wọlé. Ọ̀pá ẹ̀yìn lélẹ̀, tó bá fẹ́ tà, ìdajì rẹ̀ ₦70, tó bá ti kú ₦100 ní kò.
Ṣé jẹ́ ìdí ṣe wọn ni?
Sọmọ àbúrò yìí ni wọ́n ní àwọn ó ṣèyà fún wọn o.
Orí yóò pè ní ṣé mò ń ṣẹgbẹ́ yín ni?
Lágbàlagbà o, láì sọmọdé àti mi tó ń ṣe tẹ̀lé èèyàn kan kiri, o máa ń tẹ̀lé gbogbo èèyàn, ó tiẹ̀ máa fi èèyàn kiri ṣọ́kọ̀ sí mi alágbo.
Ọmọge aláàgbò, ọmọ ọlọ́jọ́ ìbí ẹni, congratulations, ọmọ ọlọ́jọ́ ìbí o.
Ẹyin wẹ̀rẹ̀ yìí tí bàbá jẹ́ bíbá yìí ẹni wọ́n pa ẹ wọ ẹnì sọ.
Kí ló dé tó yẹ pé tá a bá wá bọ̀, tọkùnrin bá wá bọ̀, ọmọ yìí àtàpàkò yẹn wò, ọ sì sọlẹ̀, ọ kò sí lọ́ba lọ.
What is the mystery behind this?
Ṣe alátàpàkò òun la fi ń ṣòdiwọ̀n nǹkan tí ń bẹ lábẹ́ yín.